Any friend, anybody tó ń bá pè ẹ́, wọ́n ní nǹkan bàbá wa gò mú pé ó ní nǹkan tó ó ní wọ́n ti ṣe bẹ́ẹ̀ fún brother òun kan àbí sister òun kan just last 2 weeks. Ó ní kí n ro tọlọ́hun, mò ń fọlọ́hun bẹ̀ any friend tó bá ní à fún mi wá bá òun níbi báyìí, má lọ o. Èkó ti di nǹkan mi o, ẹ ṣọ́ra o, ẹ ṣọ́ra o. Ló ní, "Ah, Esther, báwo mummy, kinní kan, báwo ni àṣé wọ́n wà on her neck, I don't know anything." Wọ́n wá ní ta ni mo lè pè àbí ta làwọn lè pè tó máa bail me out. Mo ní hà, èmi ò ṣe mọ̀. Wọ́n ní ẹ̀ àfi gbòòsà. So ìgbà tó wá di àná ni ọ̀rẹ́ mi tí mo ní wọ́n discharge yẹn. Àmọ́ ní báwo ni mo ní ṣé kò bínú pé látijọ́ ì pé since wọ́n ti discharge ẹ̀, kó má dẹ̀ dàbí pé mo ní kó jọ kó ṣáà má bínú. Ó lóun ò bínú. Mo ní thank God o, a dúpẹ́ o. Mo tiẹ̀ fẹ́ máa bẹ̀, mo tún dákẹ́. Ló bá ní à kí n jọ, kí n ro tọlọ́hun, ibi pé òun ò sí nílé, pé ọ̀dọ̀ ọ̀rẹ́ òun kan lòun wà ní. Ó dàbí pé soup because àtàná yẹn ara mi kàn ń gbọ̀n. Though mo manage lọ power must change hand. Alẹ́ àná ni wọ́n ṣẹ̀. Mi tiẹ̀ wá, bí wọ́n tiẹ̀ ní kí n lọ bẹ̀, mi tiẹ̀ ní mọ̀. Ló lóun wà lọ́dọ̀ ọ̀rẹ́ òun kan. Òun ò dẹ̀ fẹ́ máa fi tòun pé jollof rice tí òun ń jẹ, ṣé mo lè bá òun sè? Ah! Mo wá rò títí. Mo ní kò dẹ̀ sọ́mọ lọ́dọ̀ mi o, though I have rice at home. Mo ní okay, mo ní kó má worry. Ó lóun ò fẹ́ fi tòun, ẹni tóun ń gbé lọ́dọ̀ ẹ̀, kóun tún máa yanbọ pé kinní kan. Mo ní ó dẹ̀ wọ́n ẹ jẹ, ó ní really, really, ó lóun òun jẹ. Mo ní okay, kó má worry. My sister, bí mo ṣe wọnú freezer, mi tiẹ̀ wá ní ẹran tí mo ní n bá pe girl kan, Mary, ó wà ní under me, it's one of our ushers. Mo ní Mary, mo ní jọ, mo need 1 kilo of turkey. Ó ní okay ma, all other things I have it. Mary fúnra ẹ̀ ló mú wá. Mo dẹ̀ parboil ẹ̀, mo sè é, mo dín, mo ṣe gbogbo ẹ̀. Meanwhile, mo ti gbé rice kaná, mo láta ńlé, mo ti yọ ata kúrò nínú deep freezer. Mo dẹ̀ bá ṣe jollof rice yẹn. Ló ní, "Ah, Esther, báwo mummy? Kinní kan, báwo ni?" Àṣé wọ́n wà on her neck, I don't know anything. Báwo ni mo ṣe lè mọ ọ̀dọ̀ ọ̀rẹ́ òun? Mo ní, "Ah, èmi ò mọ ibi tó ń gbé, báwo ni mo ṣe lè gbé wá?" Mo ní ò lè rí èèyàn. Ah, ó lóun ò lè rí èèyàn. Ah, ó ní òun ò fẹ́ worry wọn kí n jọ. Ẹ bóun bí mo ti ẹ̀ gbé Uber, òun ò mind kinní kan. Ah, ló bá ní kí n pe Uber. Tí n bá ti pe Uber, àṣé àwọn wọ̀nyẹn ló ń direct pé kóun bá Uber yẹn sọ̀rọ̀ ibi tó máa pé ìgbà tèmi ò ń jáde, mi ì mọ anywhere. Mo ní okay. Mo ti ṣe oúnjẹ yẹn tán, mo ti dress up, bá dẹ̀ pé Uber. Ẹnìkan ló tiẹ̀ bá mi pé, mi kúkú mọ bọ́n ṣe ń pè. Ló bá dẹ̀ wá, mo wá ní, mo wá pe ọ̀rẹ́ mi yẹn pé ó ti dé o, pé kó bá sọ̀rọ̀. Ló bá dẹ̀ bá sọ̀rọ̀. Ní Uber yẹn ní, "Are you ready?" Mo ní yes. Bó ṣe ń gbé mi lọ ni. Ó dé Anthony. Wọ́n wá ní kó máa bọ̀. Mi mọ ibi tó ní wọ́n sọ pé Anthony pé kó máa bọ̀ níbi. Ah ah. Mo ní rìnrìn, mo ní ṣé kí n, mo tún wò ó pé, you know, mi tí ẹ fi ọkàn. But when we got to one place, bóyá Sùúrùlérè ni o, mi tiẹ̀ wá mójútu ibẹ̀ mọ́. Gbogbo ṣẹ́ mọ̀, gbogbo ọ̀nà ti change. Ló bá àwa débẹ̀ ó park. Ó ní mummy, ó ní ta ni mo fẹ́ wá bá ń bí? Mo ní ọ̀rẹ́ mi, mo ní ẹ̀rọ oúnjẹ tí mo sè tí mo fẹ́ pé wọ́n strong. Ó níbi tí mò ń lọ, ó ní kí n wà careful o, pé kí n má pẹ́ lọ ilé. Mo ní ṣé wọ́n ń jà ní ìgboro ni? Ṣé ẹ mọ̀?
Mi mọ anyhow, ó ní ó tí ó ní kò sí, because gbà tó débẹ̀, wọ́n ní wọ́n fi somebody dúró sí gate bí irú ọ̀dọ̀ yín yẹn tá a dé tí ó ní àwọn security. Ó dẹ̀ ṣílẹ̀kùn, a wọlé, mo bọ́lẹ̀, ìyẹn gbé àwọn cooler tí mo gbé tí mo fi gbóúnjẹ sí, ó dẹ̀ man yẹn dẹ̀ lọ. Wọ́n wá mú mi lọ ibì kan, aṣáàrin kọ́lọ́kọ́lọ́kọ́lọ́ bá rọ̀rẹ́ mi, ah ah, Jésù máa ṣe. Mo ní ó ti rù gan-an o, nǹkan nǹkan. Mo dẹ̀ gbé rice sílẹ̀. Mo ṣe gbé rice sílẹ̀, mo ṣáà rí àwọn ọkùnrin kan, but she doesn't look happy. Ó kàn bíi pé èèyàn ń fọ̀ sáré ẹ̀ rẹ́rìn ni. Wọ́n ní ṣé ọ̀rẹ́ ẹ̀ náà nìyí tó ló fẹ́ sóúnjẹ? Wọ́n ní ẹ̀. Mo ní bẹ́ẹ̀ ni, èmi náà tún ń ṣe mi mọ́, I don't know where I am. Mo gbé rice bẹ́ẹ̀ tìgbà tó yá, Holy Spirit is telling me that, oh, you are in danger. Bá rí man kan ló bá dé, "Yes, are you?" Ó dárúkọ mi. Mo ní yes. Ó ní, "You are the friend. Ah, you are a very good woman." Kinní kan, you cook for your gbogbo wọn. Bí a ṣe ń sọ̀rọ̀, ọkùnrin mẹ́fà ti jáde. Ọ̀rẹ́ mi, wọ́n ṣà ó jókòó sí orí couch kan. Mo ṣà ń wo scenario nǹkan tó ń happen níbẹ̀. Wọ́n mú síbí ẹni tí mo gbọ́, wọ́n ní kó jẹ. Ìyẹn ní òun ò tí ní appetite. Ah, mo ní ṣèbí wọ́n ló fẹ́ jẹ jollof rice tí mo fi ṣe wàhálà. Mo ní ṣe mo sọ fún ẹ pé mi ní ọmọọṣẹ́ kan ní tí n bá ń lọ, òun máa tẹ̀lé mi kóun lọ ṣe ọmọọṣẹ́ mi. Mo ní mo wá rẹ́rìn-ín. Mo ní kò wọ́ ọ̀tẹ̀ nǹkan kan. Bí ta ti ń sọ̀rọ̀, wọ́n ní kí wọ́n má fọ̀rọ̀ ògùn, àwọn kidnapper ni. Ẹ́ ṣé mọ̀, mo dẹ̀ ń tọ̀ sára lẹ́sẹ̀kẹsẹ̀. Mo ní yéè, mo ṣoore dáràn. So èyí tó jọ̀gá àwọn ayé ẹ̀ báyìí, tẹ́ bá rí ìyẹn wá ti kúrò ńbẹ̀. Ó wá ní boy kan, boy yẹn ní Ọlọ́run fi ṣe sábàbí mi. Ìyẹn ní mummy, ìyẹn ní calm down. Ìyẹn lòun mọ̀ mí. Woman yẹn wá ń sọ fún ọ̀rẹ́ mi yẹn sọ pé church kan, MFM. Mo ṣáà ń fi inú gbàdúrà. Ah, Ọlọ́run Olúkọ̀yà, Ọlọ́run Adébóyè, Ọlọ́run Kúmúyì, gbogbo kò sí. Mo ṣáà ń gbàdúrà yìí, màmá ó gbọ́dọ̀ pé Jésù ń bẹ̀. Mo ní Jésù o, ah, ro tiṣẹ́ tí mò ń ṣe nílé ẹ̀, ṣàánú mi. Kò sí èmi nìkan, kò sẹ́nì kankan. I'm the only person in the house. Kò sẹ́ni tó mọ ibi tí mo wà. Hey! Boy yẹn ní mummy, mo ṣáà mi sọ̀rọ̀ sókè, ara mi ń gbọ̀n. Boy yẹn ní mummy, calm down, calm down, calm down. Wọ́n ti gba fóònù ọwọ́ mi, wọ́n wá ń check. Wọ́n ní kí n open ẹ̀. Mo open ẹ̀, wọ́n check oye tó wà ní account mi. Mo ní mi lówó, widow ni mí, kinní kan. Wọ́n ní widow. Ìyẹn ọ̀gá wọn yẹn, wọ́n kọ́kọ́ wọ́n wá ní ta ni mo lè pè àbí ta làwọn lè pè tó máa bail me out. Mo ní hà, èmi ò ṣe mọ̀. Wọ́n ní ẹ̀ àfi gbòòsà. Ọ̀gá wọn yẹn ó bá fún boy tí mo ló ẹ̀, ó bá fún ní fóònù mi. Ó ní I'm coming back. Bó sọ̀kalẹ̀ ni o, torí mi tiẹ̀ rójútu ibẹ̀. Nìyẹn ní mummy, I really want to help you. Ọlọ́run tó ń sìn ni kó máa sìn. Ṣe bí MFM ló ń lọ, nǹkan tó ń fẹ́ ṣe nísìn, ẹ pé ẹnìkan bó tiẹ̀ lè rí nǹkan kan send, ẹ pé bí èèyàn mélòó. Ṣé ẹ mọ̀ níwájú Ọlọ́run àti èèyàn? Ó ní kí n kúrò ń bì bí tí mo wà yìí. Ó wá ní kí n dàbí pé ó ní tí wọ́n bá béèrè, òun máa ní mo lọ ìzára mi pé ṣèbí wọ́n rí i pé mo ti ń tọ̀ níṣojú. Honestly, mi ì ṣeré tọ̀ sára. Mo bá dẹ̀, ó ní kí n lọ wọ ọbẹ̀ yẹn. N bá pè ó ní mo fi ní fún mi, please, I'm in danger, help me, this is my account number. Oye kó yẹ oye kọ̀bọ̀ yẹn sọ, ó ní kí n sọ pé oye kó yẹ, kò sọ pé pàtó. Ó ní mo fi post ẹ̀. Mo tún wò ó ní sister mi kan. Mo ní àìsí àtúmọ̀ àmì this o mi tẹ ìyẹn ò tẹ kíní nìyẹn wà. Èyí tó bá mi sọ̀rọ̀, ìyẹn ò mọ anything tó náà lọ ṣe operation.
Kò mọ nǹkan tí mò ń go through. Tí wọ́n bá tiẹ̀ pè yẹn, á ní à ẹni tóun bá sọ̀rọ̀ pé kí ni ní tájọ sọ̀rọ̀, tájọ rẹ́rìn, tó ní àwọn ọmọọṣẹ́ mi, Ọlọ́run á pèsè nǹkan kan. Bá pe bàbá White Gold, mo ní nǹkan báyìí báyìí ni mò ń go through, daddy, please help me, help me, this is my account number. Bóyá èèyàn mẹ́ta wọ́n bá send, bàbá White Gold ó send owó sí mi sínú account. The other man, Alhaji, mo ti gbàgbé orúkọ ẹ̀, Alhaji yẹn náà, torí ó wà ní àjọ wà ní kíní association, landlord association. Mo send kíní sí Alhaji ọkọ Alajẹ, ìyẹn náà send little amount. Gbogbo wọn ṣá. Mo wá ní kò sí, mo wá bọ́ yẹn. So ìgbà tó ga wọn ń bọ̀, bọ́ yẹn tètè, ó ní kí má bọ̀, má bọ̀, ó ti gba fóònù ọwọ́ mi. Bàbá White Gold lẹ́sẹ̀kẹsẹ̀ yẹn send owó díẹ̀ síbẹ̀. Ọkọ làjẹ náà ló bá ní, "Yes, let me see the account, how much have they?" Ló bá wò ó, ní boss, ó kàn pé boss, ó ní this is bọ́n ṣe clear account mi nìyẹn, bọ́n ṣe mọ́ owó tí wọ́n send sí. Ó dàbí pé bóyá wọ́n ní POS, wọ́n ní kàn transfer. Àlọ́wọ́ mi ń gbọ̀n mí dé fóònù tún bí mo ṣe ń ṣe ni mo ṣáà open fóònù yẹn fún un. Ló bá náà ń bọ̀, ó ní ṣé mo fẹ́ kí wọ́n mú mi round to see with my eyes what is happening here? Mo ní no. Ẹni sẹ́ Jésù, Jésù, wọ́n ní kí n máa pe Jésù, Jésù mi tẹ̀lé sọ ha Jésù nìkan ni. Ìgbà tó yá tí ìyẹn lọ, mi ìmọ̀, mo kàn ń gbọ́ Ọlọ́run o, bóyá ẹni tí wọ́n ń pa á, Jésù, nǹkan ń ṣẹlẹ̀ ń lù yìí o, Ọlọ́run má jẹ́ kó rí wá gbàbọ̀dé àtàwọn ọmọ wa o. Boy yẹn ní, "Mummy, don't worry." Ó ní now, ó ló òun máa fún mi ní fóònù, ó ní kí n ṣáà máa sọ anything tí ọ̀gá wọn bá dé. Mi ì mọ̀ rí bóyá áńgẹ́lì ni o lọ́lọ́run gbé, I don't just know. Mo wá ní okay, mo ṣáà di ọ̀rẹ́ mi yẹn jókòó, ìyẹn ò sọ ha, ìyẹn ò tiẹ̀ jẹun. Ah, ìgbà tí ìyẹn wá, ìyẹn ní tí òun lòun kọ́ à pé nǹkan tójú òun rí kò sẹ́ni tó send òun náà. Ìgbà tó wá yá, mi tiẹ̀ tún, ah, inú mi bàjẹ́ that if you see me, hey, ẹsẹ̀kẹsẹ̀ ìgbẹ́ tún gbọ̀n mi. Wọ́n wá boy yẹn ní òun máa pass fóònù mi fún mi. Ó ní wọ́n ní mú fóònù yẹn, ó lóun máa ní kí n gba fóònù yẹn. Ó ní because anybody tí wọ́n bá ṣe irú ẹ̀ fún, wọ́n fún fóònù ẹ̀, wọ́n máa gba fóònù yẹn lọ́wọ́ ẹ̀. Ó wá ní kí n mú fóònù mi, kí n off ẹ̀. Mo off fóònù mi, ó ní kí n fi sínú tight pé àwọn tó bá ń pè mí. Ìgbà tó yá, ó off ẹ̀, mo fi sí tight. Ìgbà tó tún yá, ó ní kí n tàn. Kí ló máa happen? Ìgbà tó wá di, ó wá ní àwọn máa mú mi jáde. Ó ní because tó ti rí, ó rí gbogbo ẹ̀, ó ní ó tiẹ̀ di ọ̀gá wọn gangan gangan yẹn. Ah, ìyẹn ní àwọn ọmọ mi ńkọ́? Mo ní èmi nìkan ni mò ń gbélé. Meanwhile, ọ̀rẹ́ mi yẹn náà ti sọ fún wọn pé I'm the only person in the house. Ó wá ṣe pé ṣé káwọn máa bá mi gbé. Mi tiẹ̀ dáhùn because máa yẹn ní anything tó ní kí n má fèsì, kí n kàn dákẹ́. The boy tó lóun ready àti help me, that he knows me somewhere, mi mọ ibi tí mo ti mọ̀. Mo dákẹ́. Ah, tẹ́ bá rí mi lánàá, mi gbàdúrà ẹ̀ fún tàmú bíbọ̀ yẹn. Mọ́tò kan nínú ọgbà yẹn, bóyá ọgbà yẹn ó tún ní ẹ̀kúnlé tí mọ́tò máa gbà, wọ́n ṣẹ̀ wá já mi ibi tí wọ́n já mi sí pàápàá, I don't know there. Wọ́n wá pe mọ́tò kan, taxi kan, pé kó gbé mi. You know it's this boy ló ní oyekóye tí n bá ti débi tí mò ń lọ, that èló ló fẹ́ gbà. Ó kàn sọ pé èló ló fẹ́ gbà. Ìyẹn ní níbo ni mò ń lọ? Mo ní Gbàgádà ni mò ń lọ. Ó ní níbo? Mi tiẹ̀ tí wàá mọ Ibi tí màá pè mọ́ ń lé wa mọ́, because everything ó kàn blunt, bíi pé mo ti ya, ṣé ọ̀tá mi ya dìdìrìn àbí ọ̀tá mi ti dàpà. Bá wọnú mọ́tò, mo ṣe wọnú, ó ní gbé délé o, gbé débi tó ń lọ o. Ìyẹn ṣe when it was around 10 lálẹ́ àbí 10:30, mi tí ì get ara mi. Àdé mo wá wò ó ní, "Mummy, ṣebí Gbàgádà lẹ́lẹ̀ ló ní, ṣe phase one àbí two?" Mo ní, "Èwo ni phase one, èwo ni two?" The only thing tó wá sórí mi, Deeper Life Church, Deeper Life Church. Ìgbà táwa dé Deeper Life Church, mo ṣẹ̀ wá mọ ibi tí mo wà. Mo ṣẹ̀ wá mọ ibi tí mo wà. Mo wá ní kó gba báyìí pé Gbala Street. Tí mo délé, mo mí kanlẹ̀, n bá forí balẹ̀ fún Ọlọ́run. Though mo ti pé ẹnìkan, àwọn pastors kan church wa, this is what I'm going through, bye bye bye. Àdúrà tí ń lọ, n bá pè wọ́n pé I'm now at home, thank God. Ó ní mo fi lọ Bahamas Chinchan léni lọ́dọ̀ wa kí n lọ give testimony. Fún mi, mo fọlọ́run bẹ́ẹ̀ o. Any friend, anybody tó ń bá pè ẹ́, wọ́n ní nǹkan bàbá wa gò mú pé ó ní nǹkan tó ó ní wọ́n ti ṣe bẹ́ẹ̀ fún brother òun kan àbí sister òun kan just last 2 weeks. Ó ní kí n ro tọlọ́run. Mò ń fọlọ́run bẹ̀ any friend tó bá ní à fún mi wá bá òun níbi báyìí, ẹ̀ má lọ o. I'm telling you, don't go at all, at all, don't go. Wọ́n ní nǹkan táwọn kidnappers tó ń lò nísìnyí nìyẹn. Please, please, I still need you, I still love you. Wọ́n ní àwọn Yorùbá máa ń pòwó, wọ́n ní owó ò tẹ́ mi, but lágbára Ọlọ́run, ní Bible wọ́n nígbà tí wọ́n kó lọ kinní kan tó ń kó lọ kinní, ó dàbíi pé wọ́n ń lálàá, bẹ́ẹ̀ náà lọ́lọ́run máa fi tèmi ṣe. Ṣebí wọn ò tiẹ̀ gba fóònù mi, mi ìdúpẹ́. Ṣe bówó tẹ wọ́n ti kọ́ mi kó àìsàn, nǹkan tó máa ṣe mí, gbogbo ẹ̀ òun ni wọ́n ti kó lọ. I can't even tell people, but gbogbo àwọn ọ̀rẹ́, gbogbo àwọn èèyàn mi ni mo ti ń sọ fún wọn that even in the church today tí mò ń ṣe tẹ̀sí, everybody should be very careful, both man, both woman. Kò ń ṣe anybody that call pé bye bye, ẹ̀ òun ṣe kí ni, don't answer o. Mo fọlọ́run bẹ̀yẹ̀, don't answer. Tell your children, kò sí bónítọ̀ ń ṣe súnmọ́ ẹ tó, don't go, please. Pẹ̀lẹ́, nǹkan tí mo rí nìyẹn o. Mo ṣàdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè tó dọ̀run òun àtayé tẹ̀ tún rí mi tí mo tún ń sọ̀rọ̀. Ẹ pẹ̀lẹ́ o, èmi nìyí o, mo ti wà nú ilé mi o. I thank God, I give God all the glory, all the honour. Ẹ ṣé, thank you. Kò ń ṣe pé bóyá mo purposely pé ẹ mọ̀ pé mo ní tó bá yá, tọ́lọ́run bá ṣe, I will narrate the story for you. Even last 2 weeks, last week yìí náà ní ọ̀sẹ̀ tá a wà yìí, ó ní woman kan, wọ́n wá ní kó wá bá mi ṣiṣẹ́, ó wá bí, ó wá ní ọ̀sán lòun lè máa ráyè wá. Mo ní okay, mo ní mi kúkú tètè ń jẹun, mo ní kò bad. Ó ní tó bá di 1, ó lóun máa ń ta ọjà ń school, lóun ò lọ kó lọ́pẹ́lọpẹ́ lòun fi ń tọ́jú àwọn ọmọ òun, àwọn ń gbálẹ̀, òun ń fọlẹ̀, òun lè báyàn clean ilé nǹkan kan. Tóun bá ti kúrò ní school, òun lọ máa ṣe. Ó wá ní òun wá sọ́dọ̀ Alájà Abubakar lọ́dọ̀ wọn àmúnúdà bẹ́ẹ̀. Mo ní onígbẹ̀ tó bá di 1, òun lè wá máa bá mi ṣiṣẹ́. Mo bá ní the next week pé kó wá, mo ní kó wá ńjọ́ kejì, mi rí ẹni tó mú wá fún mi bá dé, ó ló lọ fọṣọ ní Ìfàkọ̀ ní Gbàgádà ń bì. Ó ní ibẹ̀ bó ṣe fọṣọ tán tó ń lọ làwọn kan bá pè pé ṣé màmá tó ń fọṣọ ni? Ó ní bẹ́ẹ̀ ni. Ó ní wọ́n ní òkè. Ó nígbà tó wọ́n tún pè pé ṣé ó mọ Anthony? Ó lóun mọ̀, pé kó wá fọṣọ fún wọn, pé wọ́n máa san iye báyìí fún un. Ó tọ́ lóun dẹ̀ gbọ́. Ó ní bọ́n ṣe dé Deeper Life, bọ́n ṣe pé wọ́n máa wá gbé ní Deeper Life kó dúró. Ó ní bó ṣe wọ mọ́tò, bọ́n máa ṣe kidnap ẹ nìyẹn, tó ń kidnap ẹ lọ. Èmi tí ẹ̀ ń bu pé ìwọ orí ẹ ò pé, o ò mọ̀ ọ̀yàn ń ṣe kinní kan.
Ẹ jọ fún mi, Èkó ti di nǹkan mi o. Ẹ ṣọ́ra o, ẹ ṣọ́ra o. Ọlọ́run tó bá yìí kan lọ́ọ́ máa kó wa yọ ní orúkọ Jésù. Bye for now.